Orúkọ tèmi ni Rukayat Lawal tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìbàdàn Sneh.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Láti kékeré mo jẹ́ ọmọ kan tó ní wọ̀nránsì lára díẹ̀, tó sì jẹ́ pé nínú èmi gangan mọ̀ pé nínú ara mi wọ̀nránsì yẹn wà. Anything tán bá ń ṣe ní school mi, àti primary school ni àti secondary school ni, anything cultural group, mo máa ń ṣàfẹ́ partake ńbẹ̀ pé ibi tán bá ti ń jó yẹn ṣá, màá jó tí màá sọ di ikú kẹ̀wùkẹ̀wùkẹ̀. So ìgbà tó wá di aṣá ń bá lọ, à ń bá lọ bẹ́ẹ̀, à ń ṣe tíátà, à ń ṣe kinní ní school, cultural dance kankan bẹ́ẹ̀. Ìgbà tó wá dọjọ́ kan, but mo ti máa ń wo àwọn sinimá lóríṣiríṣi. Ẹ̀wọ̀n kígbà yẹn, ayé ìgbà tá a máa ń wo tẹlifíṣàn every Friday, every Sunday, àwọn 13 episode káàkiri. Mo ti ń develop interest díẹ̀ díẹ̀ pé ó dẹ̀ wù mí kí n act o. But ìgbà tó yá ṣá, ọjọ́ kan wà tí wọ́n fẹ́ ṣe show kan ní kọ́lọ́n kó bá mi fọ̀run kẹ́ Ṣẹ́gun Òjó, jùjú náà, highlife náà ń kọ nígbà yẹn. So a wá lọ wò wọ́n ní NTA Ìbàdàn lọ́dún náà. So ìgbà tí mo wá dé orí stage yẹn, tí mo lọ wò orí stage yẹn ni mo ti wá rí àwọn ọmọ wọn làwọn jọ ń ṣe, wọ́n jọ máa ń kọrin lùlù, èyí tó ń lùlù wà nù ọmọ wọn, èyí tó ń jó, èyí tó ń gbègbè, èyí tó ń lu piano, tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n gbà ṣé báwọn ọmọ kéèké kan lélẹ́yìí, kí ló tèmi ò lè join wọn? Torí mi tí mo ṣe fẹ́ ráwọn oní tíátà nígbà yẹn. So mo ṣáà wà bí màá ṣe rí wọn. Fortunately for me, ẹnìkan wà ládùúgbò mi lára àwọn band boys wọn. Mo wá lọ bá, ó wá mú mi lọ sí ibẹ̀. Tó mo ṣe bẹ̀rẹ̀ sí ní máa ń lọ bá wọn, a máa ń gbére lọ bá wọn ṣeré lọ́mọ oníkòmọ̀ kankan. Ìgbà tó yá, Muslim dẹ̀ ni mí. Àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa tó yẹ pé àwọn náà máa ń ṣe tíátà nínú church wọn, wọ́n máa ń ṣe drama. Mo ṣe pọ́n ṣe drama, bá tún gbá bá gbàgbó àwọn náà, bá tún tẹ̀lé wọn lọ church. Daddy mi ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ torí wọn fẹ́ nǹkan tó bá jẹ mọ́ bíi Christianity yẹn. Tó yẹ pé tí n bá wà ní rehearsal àwọn báyìí nínú church, wọn ó ti wá náwó gán mi pé ilé yá. Bí tí gbogbo èèyàn bá ti ń gbàdúrà tó wá ti dijú ṣe gbogbo ẹ̀ ni wọ́n ti fọwọ́ gé mi. Àwọn ará church bá máa wá mi kiri pé ọmọ tó tẹ̀lé àwọn wá church máa ti sọ dáìmọ̀ kan ti wá mú mi láti ilé ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ṣá, nígbà tí mo wá join àwọn Òjó, Ṣẹ́gun Òjó band yẹn, àjọ máa ń lọ káàkiri. So láti primary school nìyẹn o. Ìgbà tí mo wá wọ secondary school ní JS1 mi, ní Holy Trinity Grammar School ni mo lọ ní Old Ife Road. So bí ọ̀gá mi Adétúnjì Ibrahim Jawara, bí wọ́n ṣe gbé eré orí ìtàgé wá sí school wa ní ẹ̀gbọ́n wọn máa ń ṣeré stage káàkiri school. Mo ṣáà sanwó pé mo fẹ́ wo play. Ìgbà tó lọ́run máa bá mi ṣe, ara àwọn senior mi kan náà wà lára ọmọ group wọn lọ́dún yẹn lọ́hùn. Mo ṣe lọ bá bọ̀dá yẹn nígbà tán parí stage yẹn pé mo dẹ̀ ó dẹ̀ wù mí kí n join group yẹn, wọ́n ní à kí n wá sí rehearsal àwọn náà. Ṣé kí n mọ́ tán yẹn bí kílẹ̀ ọjọ́ kejì kó tètè mọ́ ló ń ṣe mí. Ìgbà tílẹ̀ mọ́ tí mo lọ school, mo gbà dárí sí rehearsal wọn. Bọ̀ nígbà tó lọ́ọ́ máa wá ṣe ní ọjọ́ tí mo wọ group wọn yẹn gangan, ọjọ́ náà ni mo ti gba star mọ́ gbogbo wọn lọ́wọ́ pátá. Ìdí abájọ ni pé èmi fẹ́ràn orin, mo sì máa ń jó. Nígbà tí màá dé rehearsal wọn lọ́jọ́ náà lọ, ẹnìkan wà níbẹ̀, role tó ń ṣe, ó fẹ́ bẹ ọkọ ẹ̀ tó ṣẹ̀, wọ́n wá ní kó forin bẹ́ẹ̀. Àǹtí yóò bá mọ orin tó máa kọ. Èmi kẹ̀rẹ́, mo ti wo fíìmù Ayọ̀k Àríṣekọ́lá, orí mi ti yí fún orin ìfẹ́, orin nǹkan nǹkan bẹ́yẹn bẹ́yẹn. So ara mi ò wá gbà pé ẹ kọrin ìfẹ́, kọrin. Ibi tí mo ṣáà sọ fún ọ̀gá wa nígbà yẹn pé ẹ jẹ́ kí n kọ́ wọn ní orin. Ọjọ́ tí mo débẹ̀ ni o, wọ́n máa ní àìrọ́ kí n má kọ́ olórin, pé èmi gangan ni kí n bọ́ síbẹ̀. Mo ní à bọ́ síbẹ̀ báwo? Wọ́n ní rárá, kí n bọ́ síbẹ̀, kí n ṣe nǹkan tó yẹ kó ṣe. Ni a bá fún wọn ní orin nígbà náà lọ́hùn, la bá kọrin, ló bá dùn mọ̀rìn mọ̀rìn. Gbogbo wọn bá hó pé Angeli Jolie ti dé o. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní gbà, bá a ṣe bẹ̀rẹ̀ grow nínú group yẹn lọ́dún náà nìyẹn. Rẹ pé gbogbo story tó bá fẹ́ ṣe, èmi ni wọ́n fi máa ń ṣe lead role wọn, anything. So stage làwa fi bẹ̀rẹ̀ nígbà náà. Stage la máa ń ṣe káàkiri. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní jọ gbé stage kiri schools káàkiri tó máa fowó wò wá. A mọ̀ pé a máa bá débi tá a dé yìí o, àwa ò tiẹ̀ ń retí owó. Ṣùgbọ́n tá a bá ṣiṣẹ́ tán, tá a bá ṣe stage tán, iye tá a bá pa tán, bá ti yọ owó gbádá ní school tán, yọ percentage tọ́gà náà, tó bá wù wá náà mọ̀ fún wa. Bó bá sì wù wọ́n, wọ́n lè mọ̀ fún wa ní nǹkan kan. Nǹkan tó ṣàwà lákàn tiwa ni pé a fẹ́ ṣiṣẹ́ yìí, ó wù wá láti act. A dẹ̀ ń bá a lọ bẹ́ẹ̀ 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 títí títí. Ṣé ká lọ location ká má rówó ni, àbí ká lọ location ká sùn sínú ebútú ní village? Kí ló ń jẹ́ hòtẹ́ẹ̀lì? Ṣé wọ́n máa gbòtẹ́ẹ̀lì fún wa? Even àwọn gbà yẹn gan, àwọn àgbààgbà wa náà, kì í ṣe pé wọ́n máa ń sùn hòtẹ́ẹ̀lì. Àjọ ibì kan náà lájọ ń sùn. Ó kàn jẹ́ pé àwọn wá lè faṣọ sùn, káwa sùn sínú ebútú, tàbí káwọn fẹ́ ní sùn kó yẹ pa Aṣọ làwa máa tẹ́ sílẹ̀. Kì í ṣayé ìsìn táyé ti dá ẹ tẹ́ pé wọ́n gbé hòtẹ́ẹ̀lì fẹ́ lómi gan nísìnyí, yóò yanra pé ìgbà bẹ́ẹ̀ sì ni, torí pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ wàhálà ni. A gbọ́dọ̀ ṣe wàhálà ká tó mọ́ sùn dáadáa. Ayé ti lajú ju pé ká tó máa fìyà jẹra wa lọ. So oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àforíru costume, a máa forí rúlù lọ sí stage tí ò ní sí mọ́tò, wọ́n á ti pín wa, ìwọ gba bí, ìwọ gba báyìí, ibi báyìí là ń lọ, ẹja pàdé ńbẹ̀ ni. Kò sọ̀rọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́tọ̀dọ̀ ọ̀gá mi yẹn, ìgbà tó yá ta ti ṣe lọ sàá, mo ṣe tún ṣalábàápàdé Òjòpagogo nìyẹn, bá mi Abdulrasaq Ọláìwọlá Òjòpagogo. Àgbà yẹn mo ti join troupe Ọ̀yọ́ State, theatre troupe Ọ̀yọ́ State, torí èmi ṣàfẹ́ràn kan bí ijó bí orin. Mo ti wá join, so àwọn náà máa ń kọ́ wa níjó. Bí mo ṣe tún darapọ̀ mọ́ group wọn nìyẹn. Ọ̀dọ̀ wọn náà mo kọ́ a lot níbi orin, níbi anything. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, téèyàn bá ti ní ìfaradà, nǹkan tó bá mọ̀ pé o fẹ́ ṣe, tó bá ti fara mọ́ pé ẹni ẹ̀gbin tó bá kẹ̀mẹ́, torí pé mo rántí pé lọ́dún kan ẹ̀gbin kan kàn mí, mo sun ṣégé ẹkún níjọ́ tí à ń wí yìí. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ni wípé mo ti ṣiṣẹ́ tán lóòótọ́, mo ti ṣiṣẹ́ tán location yẹn, ìkan tó kàn mí wọ́n ti fún mi, mo wá lọlé. Ìkan lára àwọn èèyàn mi tá a jọ jẹ́ alábàáṣe ara wa wá ní kí n bóun ṣe oúnjẹ wa o sí location. Mo bá ní kò sí problem, bá ó lóun fẹ́ adìẹ, mo pa adìẹ, mo ṣe adìẹ yẹn lọ. Kan tó wá ṣẹlẹ̀ ni wípé lóní location yẹn máa ń fún wa lóúnjẹ. So bẹ́ẹ̀ mi ṣe wá dé, ọ̀rẹ́ mi kan ló wà ní in charge oúnjẹ. Ṣe ẹ̀sìn mọ̀ pé àwọn ara wa tá a bá ti ríra pé ọ̀rẹ́ mi, oúnjẹ yá gbà. Bó ṣe ń fẹ́ gbé oúnjẹ yẹn fún mi pé kémi gba oúnjẹ kí n jẹ, ẹni tó ní iṣẹ́ bá bùyọ́ lọ́kàn, "Àǹtí Rúkà, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ wà ókè ṣá? Ẹ ti parí iṣẹ́ ń bìrà, kí lẹ tún wá? Irú oúnjẹ òfò wo lẹ fẹ́ máa jẹ?" Oúnjẹ òfò ti wá jẹ́. Ṣé kí n mọ́ tàn yín? Nígbà tán bí mi léèrè ẹjọ́ tí mo fẹ́ ro, ẹkún ni mò ń sun, torí mo rò pé mi ì sì béèrè oúnjẹ o. Ọ̀rẹ́ mi tó wà nídìí oúnjẹ ló fẹ́ fún mi ní oúnjẹ, ṣùgbọ́n ọmọ náà bẹ̀ mí o, àmọ́ kò lè tán, kò lè tán. Níjọ́ tí má ti ń rí báyìí, mo máa rántí ọ̀rọ̀ yẹn pé ah, torí pé àwọn kan wà kọ́lọ́n kó bá mi fọ̀rún kẹ́ Alhaji Rasheed ẹnu. Alhaji mọ̀ sọ lórí burúkú ọ̀rọ̀ sí i pé ọ̀ya wèrè ni, ṣé èsì pé ó ṣe èrè Rúkà ló wá ń sọ̀rọ̀ kódà kó jẹ́ ẹ̀mẹ́ta ń bí lónìí. Kìíní kan kìíní ẹ máa ń rú àwọn wọ̀sí bẹ́yẹn bẹ́yẹn. Èmi ò dẹ́ ń kọjá àyè mi lóòótọ́. Tí n bá dé location sí, ọmọ tó bá kí mi ni máa kí, tí wọ́n bá kí mi, mò ń bá tèmi lọ nìyẹn. Mi ò bí èèyàn bá ṣe fẹ́ mọ ló ṣe máa hùwà. Àwa ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ fáwọn ọ̀gá táwa bá níwájú. Bẹ́ẹ̀ ni pápá ló lè jẹ́rìí sí nígbà tí mo bá wọn ṣe play kan nígbà kan. Nígbà yẹn mo máa ń ṣe make up, torí make up làwa fi bẹ̀rẹ̀, a máa kunjú.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré.